Kọ́gùn kọ́gùn kọ́gùn.
Apàdà kọ́gùn síbi kan.
Akọ́gùn. Òun àbágbé sílẹ̀ lẹ́nu ewúrẹ́ tó ìyàwó rọra ṣọ́ọ̀ṣe. Ìyàwó pọ́kàn ṣọlẹ̀ ọkọ yọ̀ọ́ké.
Abẹ́ òráyé.
Ohun tí ò jọ ẹ lójú iyebíye ní fáwọn kan.
Ewu bẹ lóko ló ń gẹ́ ló ń gẹ́ fúnra rẹ̀ ewu ni.
Ewu ni. Ewu bẹ lóko ló ń gẹ́ ló ń gẹ́ fúnra rẹ̀ ewu ni. Ewu ni.
Ewu bẹ lóko ló ń gẹ́ ló ń gẹ́ fúnra rẹ̀
ewu ni. Ewu tó ń bẹ lóko ló ń gẹ́ ló ń gẹ́ fúnra ewu ló ń jẹ́.
Ewu bẹ lóko ló ń gẹ́ ló ń gẹ́ fúnra rẹ̀
ewu ni. Ojú ẹ ó máa tó jà bó o bá ṣọ́ra ó máa padà tẹ́.
Ewu bẹ lóko ló ń gẹ́ ló ń gẹ́ fúnra rẹ̀
ewu ni. Òun àbámọ̀ yìí ló ń tọ́jọ́ ló ń gẹ́ fúnra rẹ̀ ewu ni.
Ewu bẹ lóko ló ń gẹ́ ló ń gẹ́ fúnra rẹ̀ ewu ni.
Kí ló ń ṣe lójú window?
Mo
Mo fẹ́ believe pé o ti fix breakfast kó tó lọ jó síbẹ̀. Péjú, má jẹ́ ń fi ìkanra ibi tó ń pa mímọ́ ẹ o.
Mo ti ṣe oúnjẹ.
Torí mi ò mọ gbé borun òsì tó ń ṣe ń bẹ̀ yẹn.
Mo ti ṣe oúnjẹ tán, mo máa lọ ṣe.
Ìgbà tó ti dáná tán, kí ló dé tó fi serve látẹ̀kọ̀?
Mi ò fẹ́.
Will you go and serve the food? Because tó bá yá tiẹ̀, wàá tún ní mo ti bẹ̀rẹ̀. Látàárọ̀ tó tún. Wò ó, má jẹ́ kanra mọ́ ẹ o, mi ò pẹ́ bínú o. Every now and then, mama, wàá jẹ́ kí n máa complain nulẹ̀.
Ah, Mr. Kasali.
Sir, ẹ káàárọ̀ ọ̀gá.
Ṣé wàá pa?
Ẹ̀mí ò wá òkè dáadáa.
Ah, ah, kí ló ṣẹlẹ̀?
Mo ní BP, hypertension.
Mr. Kasali, ẹ máa try láti máa sùn.
Sir. Ẹ mi ò ní mi ò tètè sùn, ẹ náà kì í tètè wọlé.
We understand, but ẹ máa try láti máa rest, eh? Ah, ah, Ẹ ṣe ń wá ago yìí náà.
Sir. Bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ náà lẹ fún mi. Mo ṣe ń lò. Gbàtẹ́ yẹ pé òde ni kí n máa mú lọ. Mi ò dẹ̀ kí n róde lọ. Àtòyẹ everything bí náà ni máa ń wà. So mo kú ní kí n kú máa lò kí n máa fi ṣe outing tèmi bí.
You know, nice, Mr. Kasali.
Ẹ sà.
But Mr. Kasali, ẹ try kẹ́ lọ sí hospital. Ó wà very important.
Ẹ mo fẹ́ lọ, ẹ mọ̀ pé general hospital ni wọ́n ṣe fúnrú wa. Hospital ìjọba, èrò dẹ̀ máa ń pọ̀ ńbẹ̀. Tí n bá ní kí n lọ máa lò tó 7 hours kí n tó dé.
Mr. Kasali, tẹ́ báyìí tó lọ very early in the morning, ẹ máa tẹ ṣetán, ẹ dẹ̀ padà wá. Your health is important as well.
Ok, sí wàhálà ẹ sà.
Ẹ try.
Ok sà.
And also, ẹ ṣọ̀rọ̀ pẹ̀lú obìnrin.
Mi ò kóbìnrin iṣẹ́ ọ̀gá, mi ò ní fẹ́ bá yín ágìw, mi ò kóbìnrin kankan.
Ta ni CD, Mr. Kasali?
Kọ́gùn kọ́gùn kọ́gùn.
A tún máa sọ.
This man.
Òun àbágbé sílẹ̀ lẹ́nu ewúrẹ́ tó ìyàwó rọra.
Ọ̀rẹ́ mi, bó ni? Ah, sídìí ẹnu makeup yìí ló ṣì wà. Ah, wo sórí, ó ti fẹ́ máa dá èmi dúró báyìí o. Mi ò ní parọ́ fún ẹ látàárọ̀.
Lọ́dọ̀ ni mo gbọ́dọ̀ ṣe makeup. Sọ mọ̀ pé mi ò ṣèwọ ìwọ tó ọ̀já.
Gbogbo makeup tó ń ṣe.
Báwa bá jáde, a gbọ́dọ̀ máa ṣe makeup ní kí gbogbo rẹ̀ máa ṣe tọ́tọ́tọ́.
Ibi tá à ń lọ báyìí látà, ṣé wọn ti ní parí meeting?
Ìwọ tó èyí soge.
Wọ́n náà mọ̀ pé mi ò kí ń kùn. Ṣáà dá mi lóhùn, á ti pẹ́.
Sórí gbogbo àwọn tó kọ́ tá à ń kún yìí náà, káwọn èèyàn lè rí wa kọ́ lè mọ̀ wípé àwa o, a yàtọ̀ sáwọn gbàǹtu ẹ̀yọ́ o. Ó yí ọ báyìí.
Sídìí dá mi lóhùn. Á ti pẹ́ ibi tá à ń lọ. Àbí ó dìgbà tó wá parí meeting ká tó dọ̀hùn?
Sóòlò rí làbúbù mi ni? O rí làbúbù?
Làbúbù dà?
Iná rí. Sọ ọmọ etí mo ra làbúbù tí mi lọ́wọ́ mi? Sọ ọmọ etí mo rà á?
Èló?
Kí leléyìí? Mo dáná.
Ẹbí kan ló gbé dání. Làbúbù méjì ló wà níbí. Ṣèbó ń rèé. Sórí àwọn tó bá lówó lọ́wọ́ kì í sọ̀rọ̀. Àgbá tí ò lómi inú náà ló máa ń pariwo. Odidi làbúbù méjì mo so mọ́ yìí, mo so mọ́ báàgì.
Dákun, àwọn wo gan-an ni wọ́n wọ̀ sùsùsù tí wọ́n sọ lórí ẹgbẹ́? Ṣé làbúbù lélẹ́yìí àbí làbúgí jẹ? Dúró ná. Sọ fẹ́ kẹ́yìn wà tọkọ rẹ síra ni?
Tó fi ra làbúbù ẹ̀yìn lábùgíjẹ́ ọkùnrin kan, obìnrin kan, tó wá kẹ̀yìn wọn síra wọn, nǹkan ẹyọkọ ló kù ọkù, òwú black àti òwú white ńlọ sopọ̀ mọ́, tó sì fi kándù black sórí rẹ̀, kó o kúkú pín ìwà àtọkọ rẹ níyà.
Ó ti lè rojọ́ jù. Àdó àwọn tí ò bá já náà ló máa ń rò báwọn já. Ẹjọ́ ẹ ti pọ̀ jù. Ó gbé làbúbù kan dání, èmi gbé méjì. Ta ló yẹ kó máa ṣe fòtòfòtò? Ta ló yẹ kẹ́nu ẹ mú? Àló ò mọ nǹkan kan.
Sọ ọmọ etí mo làbú ti bẹ̀rẹ̀ mi.
Èlò?
3,000 lórí. Èyí tó sì jórí jìnnà bẹ́ẹ̀ iná ni mo rà.
Ẹ gbà mí.
Aláọ̀jàsẹ̀ èmi tí mo ṣe wà yìí níbi mo jáde ó kù díẹ̀ kí n já sí kànga, ẹlẹ́dàá mi lọ yọ mí. Àmọ́ bó ṣe wà yìí náà, ìwọ nìkan lóbìnrin tí màmá lé ayé tí ọjà.
Ọ̀rẹ́ wa ò lè lọ fà.
Torí tó bá yẹ kó ọjà ni ó wà ní wòtútù kọ́ lọ́ra làbúgí jẹ́.
Alọ́rẹ́ wa ò tiẹ̀ lè lọ fà rárá. Kéèyàn máa fi odidi 3,000 ra làbúbù láì ṣe márùn-ún. Làbúbù ẹ̀yọ̀ kan ni wọ́n tà fún ẹ sídìí òde rà á. Ṣé bó ṣe máa ṣe tó bá délé ọkọ rèé? Gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ ṣáínṣáín, ó ṣàmọ́nú ẹgbẹ́ tí mo belong sí. Àwọn ò kí ń bá àwọn ọkọ wa náwó anyhow. Ṣé o ti rí méjì ni 150 lẹ́yọ̀ kan, ọjà ìyá yẹn gan wọ́n ni. Tó bá yẹ pé mo ráyè lọ sábó tó yẹ kí n lọ, 100 100 naira náà ń tà sábó.
Wàhálà ò ní làákàyè.
Lójú dọ́sìnì ó tún níye tó máa dín mi.
Tó bá jẹ́ pọ̀ ní làákàyè, sọ pé lórí burúkú ara rẹ, sọ pé bó ṣe sọ fún mi tó ní mo fi pò tọ̀. Sọ pé bó ṣe sọ fún mi nù. Tó ní mo mẹ́lá ní tọ́lẹ̀tì, sọ pé bó ṣe sọ fún mi nù.
Sídí, ọ̀rẹ́ wa yìí mi tí ṣọ́ọ̀bù yóò lè wọ̀.
Bóyá kókó ọ̀rẹ́ wa kúkú já.
Gbogbo ẹ̀kọ́ tí mò ń kú ẹ, ẹ̀kọ́ bó ṣe máa dáa fún ẹni.
Wà á ti ta ni.
Ẹ̀kọ́ ọjọ́ iwájú.
Tó sì dáa fún wọn ní.
Nínú èpè, nínú àdúrà, tó o bá padà délé ọkọ, ó máa fi kan ránṣẹ́ sí
Nígbà ló gbé wíìgì tó lámì kankan sórí. Sọ ọjà tó mi ni.
Ta ló máa rí mi nígboro báyìí tí mo jáde tán báyìí tí mo wọ̀ gboro tó máa láwọn ọ̀rẹ́ èèyàn?
Bọ́lá tí wàá tó
Àbúkù odidi méjì ni mo gbé dání.
Làbúgí jẹ́ tó ń gbé káàkiri tó pé làbúbù.
Sídí, múra jẹ́ àlọ́.
Èsì ẹ̀bí rẹ̀ mi tí mò ń bọ̀ yìí.
Múra jẹ́ àlọ́. Bí mo tiẹ̀ ṣe ń wò yìí gan, ó fẹ́ máa jọ bíi pé okùn ọ̀rẹ́ wa máa já.
Kọ́ kúkú já dànù.
Kò sí nǹkan tó fi tá a fi jọ jọra wa.
Kọ́ ta ni ọ́?
Kí o máa ra làbúbù ẹ̀yọ̀ kan fún 3,000.
Ìdè mẹ́sì.
Ah.
Oṣù bìsì ni.
Èmi ò rò bó máa wọ́ọ̀kì láàrin wa.
Kọ́ bá wọ́ọ̀kì. Rọ́bìsì tó bá káàkiri ṣé ó gbójú rẹ̀ wá kí bọ́ ṣe mékọ̀ọ̀bù?
Mi ò ṣe o ṣe orírí lójú mi. Mi ò kí ń ṣe make-up, dídé jẹ́ àlọ́.
Ó ti dáa. Kọ́ máa bá
A máa fi ọ̀bẹ rẹ
Ọ bá jẹ́ pé bó ṣe ń ṣe é nù kọ́ máa bọ̀ ọ́.
Tó o bá nídìí làbúbù, ṣáà jẹ́ kémi gbọ́.
Kọ́kọ́kọ́ rẹ.
Next time tí bá máa lọ sí sábó, ojú dọ́sìnì máa ti ra kínní. Gbogbo ọmọ ẹgbẹ́ lónìí, tó o bá débi tá à ń lọ, ó máa rí yẹ́yẹ́yẹ́ ni.
Ìfẹ́ jẹ́ wẹ́wẹ́ làbúgí jẹ́.
Níyàn máa waste owó, kàn waste owó lásán, mi ní parọ́ fún ẹ.
Àbájáde lọ ní ìsórí báwọn èèyàn ó ṣe máa wọ̀ bí wèrè tí wọ́n máa wò mí béèyàn kì yá lọ.
Tẹ́mi gbé méjì tí wọ́n gbé kan.
Okay, who is that coming?
Yes, sir. You called for me, sir.
Oh, Jasmine, you can have your seat.
Thank you, sir. So, ẹ fẹ́ rí mi, sir?
Yes. Àwọn investors wa ẹ̀ náà call mi. So, wọ́n láwọn fẹ́ hold meeting pẹ̀lú wa lénìí.
Èní yìí?
Yes, by 4 p.m. Kí ló ṣẹlẹ̀?
4 p.m.?
Yeah. Ojú ẹ kọ́ ẹ lọ́wọ́, ṣé ò ní lè dúró ni?
Not at all. Mo lè dúró. Mo lè dúró because ó tiẹ̀ possible kó jẹ́ pé bí èní ló fẹ́ wá sign contract yẹn.
Yes, nǹkan tèmi náà ń rò nìyẹn. So, and which I believe I can count on you.
Oh, okay.
Yeah?
No problem, sir.
Yeah, it's okay. So you can go back to your office.
4 p.m., sir.
Yeah, by 4 p.m., yes.
Okay, sir. Okay.
Okay.
Thank you, sir.
All right.
But boy is a funny guy.
Oh, God. Banji.
Hmm?
Mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ ẹ̀.
Oh, kí ni ẹ̀?
Oh, notice anything nílé mi?
Anything lẹ̀ bíi ti báwo?
Like something just strange or weird or something.
Strange. You mean in your marriage?
Yes.
Ah, hey. Ah, see, mo mọ̀ pé kò sí nǹkan tó ń go through in marriage that can be compared to mine. I'm telling you, kò sí. But Alex, your marriage is perfect now.
It's not.
It's not?
Yeah.
See, kò sí nǹkan tó ń go through ní marriage ẹ that can ever be compared to mine. Yes, I'm serious. I am going through a lot in my own marriage. Sórí ọmọbìnrin Péjú yẹn, nǹkan tó ń fojú mi rí, ó kọjá àfẹnusọ. I'm serious. So I don't know why you think you are going through it. You're not. Because to me, your marriage is a perfect one. So why are you worried and bothered about it?
Perfect one.
Yes.
A few times tó ti wà pẹ̀lú wa. How can you describe Jasmine?
You mean your wife?
Yes, my wife.
Oh, well. Jasmine. Obìnrin tí gbogbo ọkùnrin fi ń tọrọ, òun ló ń sọ̀rọ̀ ẹ̀yẹn. Your wife is a complete woman. She's very nice. She's calm, down to earth. She's very social. And most importantly, obìnrin yẹn ò fi iṣẹ́ ṣeré. She's very hardworking. Ah, ọmọ, you're lucky to have her o.
Banji, sori ọ̀rọ̀ iṣẹ́ tó dá ọkọ yẹn gan-an ni problem.
How? Lọ́nà wo?
I can't explain it, but it's a lot. It's a lot. But I ṣáà ti try láti work towards it, and I decided pé a fẹ́ lọ fún dinner.
I don't think that should be a problem, and I'm sure dinner tẹ́ fẹ́ lọ fún yẹn should be able to spice things up for you guys. Hmm? You don't have to worry about it. Ó ń sọ̀rọ̀ marriage, ó wá wo tèmi kó mọ bó ṣe ń lọ.
Banji, I would just suggest you do the same.
Do the same.
Yeah.
Alex, wo ká máa wò wá rán tiwa. Ọlọ́run nìkan ló lè bá wa yanjú ẹ̀. I'm telling you, just I think it will be a good thing for you guys to do that. Hmm?
Ẹ ṣé, gbogbo àlàyé yẹn ó ti yé mi. Inú mi dẹ̀ dùn gidi gan. Mo wá láti wá bá yín dòwò pọ̀ ni, and the next thing tí mo fi pa máa ṣe ni wípé ká proceed.
Alright, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, this is not just an investment. This is an opportunity to be part of the revolution and to change a landscape.
See, we want you to understand that we are not just trying to build a product here.
Wow.
We are aiming at building the future.
Well, good to hear that. Kò sí nǹkan tó fẹ́ wá dá wa dúró. Ẹ jẹ́ ká seal deal yẹn.
Oh.
Bẹ́ẹ̀ni, we'll be happy and be happy and be happy to seal the deal.
Interesting.
Yeah.
That's nice.
What? Good, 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 good. Ah, God.
Babe, I'm in a meeting. I'll call you back. I'll call you back.
Let me have the pen.
Okay.
You can open this.
Okay. All right. Thank you. All right, it's nice having business with you.
Same here.
Congratulations, sir. Oh, God. I'm tired. Baby. Oh, I'm sorry. Baby. Baby. Ọkọ mi. Pẹ̀lẹ́. Ti sùn. Má bínú, mo pẹ́ kí n tó dé àbí? Ah, ah. Baby. Ah, má bínú, iṣẹ́ ni. My love. Baby. Ọkọ mi, má bínú. Má bínú. Mo mọ̀ pé mo ti ṣẹ̀, mo dẹ̀ ti mẹ̀bi mi lẹ́bi, má bínú torí, má bínú sí mi.
No, it's fine. It's fine. Mo ti mọ̀ already. So mo wà surprised. This whole dinner thing, I knew it was a mistake. I knew it. Mo mọ̀ pé mistake ní gbogbo dinner thing ta plan yìí.
No, No, don't make it sound
I knew it. Iṣẹ́, you always give excuses for everything and nothing else. Iṣẹ́ ni, iṣẹ́, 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 iṣẹ́. So what is it this time around?
I am sorry. Ẹ má bínú. Ẹ ṣé o kọ́ sọ wípé tẹ́lẹ̀bí bá ti mẹ̀bi ẹlẹ́bi, kò yẹ kó pẹ́ lórí ìkúnlẹ̀. I take the blame, my bad. But sincerely, I want you to know that mi ò ṣe knowingly, kò ṣe bí mo mọ̀ọ́mọ̀ pé mo fẹ́ ruin date wa. Ọ̀gá mi ló dédé pè mí pé a ní láti dúró de investor kan pé ó fẹ́ wá sign contract kan. And this project is something that is so dear to my heart. I couldn't have just walked away from it. Kan tó fà á nìyẹn.
Yeah, kí ló máa gbẹ̀yìn? It's fine. I'm sorry, àbí?
Má bínú.
Ẹ má bínú ló máa gbẹ̀yìn gbogbo at the end of the day. You don't have my time. Oh, ní time wa nínú ilé yàtọ̀.
Oh, yeah.
It's just work.
I'll do better. I'll do better.
That's what you say every time. You do better, you do better, you do better. That's it.
My answer was out. Yeah, smile for me. Smile now. Irú smile wo ni ẹ? Irú plastic smile wo ni?
Oh, mo go plant money from date You just ruin everything.
I know. Kiss me.
Uncle Alex, thanks for your time. Ẹ ṣé gan.
It's nothing. Sure, okay, ṣé kí n get any something to drink or?
Oh, well, No, ṣebí ọ̀dọ̀ ara wa náà la wà.
Oh, okay.
Má worry. I don't even know where to start from. Okay, it's about your friend.
Banji.
Yes.
Okay.
I'm so reluctant because I'm not the type to like discuss relationship. I've never discussed my relationship with anyone before.
Yeah, I understand.
So I don't.
It's okay. You can speak to me.
I can.
Yeah, sure.
Okay. Banji is killing me. Banji is frustrating me. Banji is traumatizing me. Banji ti fẹ́ pa mí.
Banji.
Oríṣiríṣi Sídí, irú oorun àlùsí wo ló ń sùn?
Mẹ́mi, the woman no sleep na yín sùn mọ́ ọ́n pe lọ́rọ́ àyín. Ọmọ ìyá yín lónìí.
Bí ọ̀bọ̀ wa yá mi ńkọ́, sọ fẹ́ kí n kú sọ́jà ni?
Rárá, rìn ní kẹ́ kú sọ́jà, mọ́kàn wò pé ta ló kó fast forward sí yín lẹ́sẹ̀ ní tó jẹ́ ká ẹ máa rọ́ọ̀sì bọ̀.
Ọ̀rọ̀ ẹ ò dùn mí, ò ní làákàyè. Kí ló wá mú ọ o?
Kò sí nǹkan kan.
Tó wú bàgùjẹ̀ bàgùjẹ̀ ẹ̀yà kalẹ̀, kí ló mú ọ? Nǹkan sí kankan lọ sí ń tutọ́.
Ní aràn inú mi làyà fẹ́ mẹ́rin mi díẹ̀díẹ̀, ń ṣe mí bí òyì bí òyì, ń ṣe mí bí kí n máa tutọ́, aràn ní bá mi jà.
Aràn ní ń bọ́ ọjà ní jẹ́ ọmọ tutọ́. Ẹ̀yìn Sídí, láàrin èmi àti ẹ̀, ṣé kìí ṣe pé o ti lóyún?
Ẹlẹ́dàá mi ò ní jẹ́. Mọ́mí, wàhálà èmi àti oyún ń jà. Ààrẹ rárá, ọmọ mi fẹ́ bá mi sọ̀rẹ́, mo máa ń tì síwájú èmi àti ẹ̀ ààrẹ rárá. Ń lóyún o, ń lóyún, ń ṣe á lóyún, ń ṣe á lóyún.
O ò lóyún?
Ń lóyún.
Torí mo kìlọ̀ fún ọ o, ibi tó ń lọ bá ọmọ lójoojúmọ́. Tó bá ti á di pé ọmọ mọ́ pa mí, mọ́ pa mí, tó bá yọ ọmọ mọ́ pa rẹ̀ ló kù o. Tó o bá lóyún egbére, ó sì bá bẹ̀ sí. Sọ ti gbọ́?
Ń lóyún.
O ò lóyún. Ló ń tutọ́ tó tó báyìí.
Aràn ni wọ́n ń jàjàkadì nínú mi, mo sì ti bá wọn parí ìjà mọ́ wọn wọ́n gbọ́.
Ọ̀dà yóò sojú èmi àti ẹ gbàgbàgbà á lọ dáná.
Ẹ̀fọ́ lẹ rà ni.
Ẹyin, ẹ̀fọ́ ni. Ẹ̀fọ́ náà lọ dà. Sídí.
Aràn ni, ẹ fọkàn yín balẹ̀, wàhálà ẹ ká mi yà mí.
Kọ́mọ gbọ́dọ̀ jẹ́ ní tí mò ń rò. Ìtọ́nu. Kọ́mọ gbọ́dọ̀ jẹ́ ní tí mò ń rò, Sídí. Kọ́mọ gbọ́dọ̀ jẹ́ ní tí mò ń rò.
Ẹ ká mi.
Kí n calm down.
Ẹ fọkàn balẹ̀.
Kí n fọkàn balẹ̀. Tọ́ ẹ́ wo tó o bá lóyún ẹ̀ sí.
Ẹ wo, I'm just existing. I'm not living. Like, I'm sad. Gbogbo bẹ́ẹ̀ ṣe máa ń rí ìtàkùn máa ń wá tá máa máa ṣàwọn nǹkan papọ̀ yẹn. Irọ́ ni o.
Because mo was surprised because you guys' marriage looks so perfect.
It's a lie. Ah, I don't want to cry, but
It's okay. Like, mo was surprised though, because you guys' marriage looks so perfect.
It's not. It's far from perfection. Kò perfect kankan. Ẹ wo, mo ti kú tán bí mo ṣe wà yìí, k'Ọlọ́run má pa mí ni.
Is that serious?
Banji tí ó ń kill.
It's okay. Just, it's okay. Sorry, sorry. It's
Kò sí nǹkan kan tí mo mọ̀ ṣe. Tí bá gbégbá mi ò mọ̀ gbé, tí bá gbàwò mi ò mọ̀ gbé, tí bá I don't look good to him. He treats me like shit. He acts as though bí pé ìgbẹ́ gangan ni mí. Ó máa ń, Banji máa ń compare mi pẹ̀lú àwọn obìnrin míì. Banji sọ pé mo ò mọ dress, ó ní mi ò mọ iná dá, mo ò mọ nǹkan kan ṣe. A lè ní normal conversation. Tó bá bá mi sọ̀rọ̀ tí mo bá tètè dáhùn, ó máa hit me.
Hit you?
Yeah, he hits me.
Ah, Banji is a calm person and Cool.
He's not. He's not. He's not. He's far from that. Banji is, I don't want to call him wicked. Banji ti pa mí tán. Ilé tó máa ń dùn mí sí now, I have low self-esteem. I feel I'm the ugliest woman on earth.
No, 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 no. You are actually beautiful. You are a good-looking woman. Don't ever think like that.
I'm beautiful.
Yes, you are.
You think so? I'm ugly.
Ah, no, come on.
I'm the ugliest woman on earth.
Take it easy. It's okay, it's okay.
I'm beautiful.
You are.
I don't think so.
It's okay, it's okay.
He calls me ugly. He says I'm the ugliest woman.
He sees my skin. He says my skin is dark. Ó sọ pé mo dúdú, pé mo ti dúdú jù. Now I'm even planning ti lọ pé àwọn bí mo ṣe máa get the skin. Skin plug so that máa bẹ̀rẹ̀ sí ní máa bóra.
You don't have to do that. You don't have to do that.
He compares me to your wife especially. He says I don't have good dress sense all the time, all the time. Now I can't even.
My wife?
Yes. He mentions your wife's name like 200 times in a day. In fact, èmi náà ti ń try pé okay, tí máa wọṣọ kan, tí máa wọ nǹkan tí Jasmine wọ̀, mo máa sáré lọ change.
Banji ń sọ gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn.
He said I'm ugly. Ó ní kí n pupa bí ẹ. So now I'm going crazy.
You know what? I'm so sorry you're actually going through this. I am deeply sorry. And mo máa bá Banji sọ̀rọ̀. Mo máa bá sọ̀rọ̀ and it will change for good. Trust me. Because all these things you're saying, like, I'm really shocked, to be honest. But let's leave that aside. Just try and take care of yourself. Don't ever look less of yourself. You are good looking, you're beautiful, and trust me.
Are you saying this to make me happy?
No, I'm saying this because that's the truth.
Oh.
Yeah. Please, don't ever think like that. I'll talk to him and please just take it easy. Just give me a few days. I will see him and then...
Okay.
And I'm very sure it will change, trust me.
All right. Okay, can I beg you for something?
Yeah. What's that?
Please, ẹ jọ̀ọ́. Because tí ẹ bá fẹ́ bá Banji sọ̀rọ̀, I want you to be diplomatic about it.
Oh.
Okay, ẹ má dárúkọ mi, ẹ jọ̀ọ́. Ó máa pa mí.
I understand.
Ẹ jọ̀ọ́.
Don't worry.
Mo bẹ̀ yín ni.
Just leave that to me. I will handle it.
Ẹ jọ̀ọ́, ẹ mọ bẹ́ ṣe máa bá mi bá sọ, ẹ jọ̀ọ́.
No problem.
Ẹ ṣé gan.
Don't worry.
Ẹ ṣé gan. Thank you.
Please don't cry.
I'm sorry for, yeah.
Don't cry, please.
I'm sorry. Thank you so much. Thank you, sir. Ẹ ṣé gan, sir. Yes, sir. Ẹ jẹ́ kí n tètè máa lọ because kò ní pẹ́ dé.
All right, no problem.
Thank you so much, sir.
Sorry.
Thank you.
Sídí, ọ̀rẹ́ mi bọ́ta. Tìbí wọn ló fẹ́. Kí ló ṣẹlẹ̀? Ìwọ ló fẹ́ rí mi, kí ló dé?
Ìfẹ́ kọ́ wọlé ni.
Sídí, kí ló ṣẹlẹ̀?
Ìfẹ́ kí ìyá mi ọgbọ́n tí mo fẹ́ sọ ni. Sẹ́ńsẹ́ń olórí mọ̀mọ́ sí dáràn.
Kí ló ṣẹlẹ̀? Wọ́n tiẹ̀ ṣe bí wọ́n
Olórí mọ̀mọ́ sí dáràn.
Jẹ́ àkókò wọnú ilé lọ sọ̀rọ̀.
Rárá, má jẹ́ á wọlé. Iná ń jó lọ́fọ̀ amùkòkò. Iná ń jó gidi ni ó jọ pé mo ti lóyún.
Sídí, o ti lóyún? Inú mi dùn, Olúwa, mo dúpẹ́.
Wọ́n pariwo.
Pariwo, kí ló ṣẹlẹ̀?
Ìfẹ́ kí ìyá mi ó gbọ́ ni. Wàhálà ti ṣẹlẹ̀, ìmọ̀ bí ṣe ṣe.
Ogunlógún tí màámi yìí o, kí la máa wá ṣe sí báyìí? Ṣé wọ́n ti mọ̀?
Tí mo ìmọ̀ tí màmí bá mọ̀, wọ́n mọ̀ pa mí. Wọn ò tí ì mọ̀ kankan nítorí rẹ̀ náà mo ṣe pè ọ́ síta pé kí n sọ fún ọ pé kí láṣẹ.
Ẹ kò sí ṣíṣe, kò sáì ṣe. Ẹbí wọ́n nífẹ̀ẹ́ bàbá Kàsálí. Ẹbí wọ́n lolókùn ẹ̀mí ẹ ní bàbá Kàsálí. Àbí kò rí bẹ́ẹ̀ mọ́ ni?
Ó rí bẹ́ẹ̀ náà ni.
Ibi tá a fẹ́ gbòbì sí òbí ti lálẹ́ wú. Èmi là ní yóò sí. Ṣé oyún tó o ní yìí? A ti fi de nǹkan mọ́lẹ̀ báyẹn. Ọ̀rọ̀ tí mo sọ yìí ẹ. Oyún tó o ní yìí, ó máa jẹ́ kí màámi jáwọ́ lọ́rùn ẹ. Ìwọ àti bàbá Kàsálí.
Ṣé lè wọ́ọ̀kì báwọn ni?
Ṣé wo ò fẹ́ fẹ́ bàbá Kàsálí mọ́ ni?
Mo fẹ́ fẹ́ wọn.
Ṣé o ti wá rí bó ti wọ́ọ̀kì báyẹn?
Màmá, má pariwo.
Mi ì ní pariwo.
Yìí gan náà ní pírọ́blẹ́mù.
Ṣé wọn ò tí ì mọ̀?
Wọn ò mọ̀ ṣẹ́, wọn ò sì fẹ́ kí wọ́n mọ̀.
Tí wọn ò bá tí ì mọ̀, a sì máa dì láwo ni. Má ì tí jẹ́ kọ́ mọ̀ lọ́wọ́ yìí. Ṣì máa parọ́ fún wọn pé bà ló ń ṣe ẹ́.
Ìgbà yẹn ṣe mo ti rìn pé àrùn ní bá mi jà.
Tá a bá máa fi lọ sọ́dọ̀ bàbá Kàsálí padà wá, gbogbo ẹ̀ máa sẹ́ẹ̀tì. Màmí ò ní ní ṣọ́ọ̀ṣì, oyún gbogbo ẹ̀ ti lọ. Ó ti lọ báyẹn. Mo dúpẹ́ Ọlọ́run.
Mo pariwo sẹ́.
Inú mi dùn ní ọ̀rẹ́ mi.
Wo wá mọ̀ lọ.
Ó ní mi.
Tí mo fẹ́ sọ fún ọ, wá mọ̀
Ìwọ fi ọkàn balẹ̀. Wò ó sórí, a máa dọ́dọ̀ bàbá Kàsálí.
Dákun.
Ọ̀rẹ́ mi, ṣe jẹ́jẹ́ o.
Ó ti di wá.
Inú mi dùn.
Dákun, Má jò rìn sẹ́.
Olúwa, mo dúpẹ́ o.
Torí mo mọ̀ ọ́ dáadáa o. Ògiri létí o. Gbogbo wa náà la mọ̀ pé ògiri ò létí. Best friend rẹ náà ni mo ń rí ọ tán. Àwọn náà ni wọ́n tú ọ̀rọ̀ rẹ síta. Mo sì mọ olórí sáínsáín bó ṣe wà ń. Ó lè lọ borí yọmí kọ́ mọ́ gbẹ́nu sí máìkì kọ́ mọ́ polongo kiri. Mọ tó ṣe o, kọ́ mọ tó sọ lọ́hùn o.
Ọbẹ̀ àná dàjẹ́ kú o. Kò ṣe rí kò ṣe rí láwo. Ṣe bá arúgbó ṣomi dánrí. Ìgbà ló yí. Mọ rírì ohun tó ní o kó tó bọ́ kó má bàa bọ́ sọnù. Ìjàpá ṣojú kòkòrò ayé, ó fẹ́ fò bí ẹyẹ. Kò mọ̀ pé Lédùwà tó dá oníkàlùkù ló fún wa lára dá. Bẹ́ẹ̀ ara tó wù ú lòun fi wá dá. Kò yé ìjàpá. Ìjàpá máa rìn ẹyẹ ó fẹ́ fò bí ẹyẹ. Ó fẹ́ ṣe bí ẹyẹ. Kò mọ̀ pé ẹyẹ ń wò ó. Ó fẹ́ fò bí ẹyẹ. Ẹyẹ ní wúlò tirẹ̀ lápá ọ̀tọ̀. Bẹ́ẹ̀ ni ti ìjàpá. Ẹni tó bá ní tòun ò tó, tó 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 ni ó padà kú sí. Ó fẹ́ fò bí ẹyẹ. Ó fẹ́ ṣe bí ẹyẹ. Ìjàpá fẹ́ ṣe bí ẹyẹ. Kò mọ̀ pé Lédùmarè dá wa lára ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹni tó bá ní tòun ò tó. Tó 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 ni ó padà bọ́ sí. Mọ rírì ohun tó ní o kó tó bọ́ sọnù o. Mọ rírì ohun tó ní o kó tó bọ́ sọnù. Mọ rírì ohun tó bá mọ rírì. Mọ rírì ohun tó ní. Mọ rírì ohun tó ní kó tó bọ́ sọnù. Mọ rírì ohun tó ní bọ́lọ́run ṣe dá wa.
Ṣé understand mi nísìnyí? This is beyond redemption.
Mr. Alex, ṣe máa farabalẹ̀ gbọ́ àlàyé tí mò ń try láti ṣe fún yín. Ṣe rí, tẹ bá nífẹ̀ẹ́ ìyàwó yín, tẹ sì nífẹ̀ẹ́ wọn dénúdénú, I think it is best that kẹ́ jẹ́ kí wọ́n wà aware of the major cause of the problem tó ń ṣẹlẹ̀ nínú marriage yẹn. I mean, so that ẹ̀yin méjèèjì á lè wà on the same page.
Mi ò feel pé mo ní láti jẹ́ kó mọ anything mọ́.
Ah, Mr. Alex, ẹ ní láti jẹ́ kán mọ̀. I mean, ṣe rí, tẹ́ ẹ̀ bá jẹ́ kán mọ̀, gbogbo yánpọnyánrin tó ti ń ṣẹlẹ̀ lọ́wọ́ ń sìn yẹn, ó máa escalate beyond your imagination. Kó máa lọ le ju bẹ́yìn méjèèjì ò ṣe lérò lọ, ẹ̀ ń láti jẹ́ kán mọ̀.
It's fine. It's fine.
Alex.
Yes. It's fine, Mrs. Roberts.
Fẹ́mi, wo bọ́rọ̀ yẹn ṣe jẹ́ nìyẹn o, honestly. Ìwọ náà mọ̀ pé mi ò nífẹ̀ẹ́ Péjú. Mi ò nífẹ̀ẹ́ ọmọ yẹn. Owó bàbá ẹ̀ ló ranjú mọ́ mi. Ó mọ̀ pé gbà yẹn náà mo feel pé òun ni sole heir to the empire. Àṣé empire tí bàbá yẹn ní, bàbá yẹn ó ti fi gbogbo property yẹn, ó ti fi gba loan tán. I'm telling you, bad market làwọn people yẹn. Yes, mi ò nífẹ̀ẹ́. Now, sórí ọmọ yẹn ti wá ṣe àkóbá fún mi báyìí, àti owó bàbá ẹ̀ tèmi gbójúlé tí mo gbọ́kànlé, ó lè believe pé ṣe ń gbá ẹ báyìí, mi ò rí nǹkan kan nú ẹ̀. Owó tí mo tún ti rí jáde lára àwọn property yẹn tí mo rò pé okay, màá máa rí fi máa manage ara mi. Ṣé o mọ̀ pé torí pé bàbá yẹn, loan tí bàbá yẹn ní tó jẹ́ kó fall sick tó fi kú yẹn, loan yẹn ó affect not just the family, it affected me as well, because èmi náà, owó yẹn tèmi náà gba, èmi náà ti tie ẹ̀ up fún àwọn loans kankan. Now, at the end of the day, Mi ò rí owó láti ẹ̀ tún fi balance láti fi ṣe kí ló ń porúkọ ẹ̀, collateral. Mi ò rówó. Àní tí n bá sọ fún ẹ pé bad market ní Péjú àtàwọn family ẹ̀, ò ní believe ẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Mo wá di èrò ẹni tó ń gbé Àbújá, ó wá di pé ó wá sÉkòó. Èkó ni mo wà báyìí, mo manage pẹ̀lú ọ̀rẹ́ mi kan ní Alex. Ọdún yẹn mo wà tí mo ti manage báyìí. That is the more reason. Ìwọ náà mọ̀ pé ọmọ yẹn ń ṣe taste mi náà. Kò ń ṣe irú calibre of girls tí mo máa ń gbé náà. Ó mọ̀, mo like àwọn ọmọ tó ga, tó pọ́n, tó sínọlẹ̀. Ìyẹn kàn dàbí àmú ẹ̀bà kalẹ̀. Yes, the reason tí mo fi love ẹ kò sí reason mọ́, because I thought she had money. But bàbá yẹn ṣebí nǹkan tó pa bàbá yẹn náà nìyẹn. Loan yẹn ni ìgbà tó yá tí ò rówó san mọ́. Ìgbà tó yá tí ò rówó san mọ́, ìgbà yẹn náà láìsàn yẹn dé bá tó fi kú. Yes. Wo jọ, ìdí tí mo tiẹ̀ fi ń bẹ sọ̀rọ̀ ni pé anything tí ìwọ náà bá lè ṣe, kó bá mi máa sapẹ́ ẹ̀ so that ọ̀rọ̀ oní loan yẹn, mi ò tí ì sanwó yẹn pé. I have to do everything possible to pay it up. Eléyìí bí ni mo wà tí ò bá ń ṣọlá ọ̀rẹ́ mi Alex, òun ló ń try ló fi mí síbì kan. If not, tí mo ti fẹ́ rówó? Jọ, nítorí Ọlọ́run, ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀. Bá mi yanjú ẹ̀ jọ. Àní fi Péjú lẹ̀. Ọlọ́run, ọmọ yẹn wo, ó dàbí ìgbẹ́ lójú mi ní báyìí, inú ẹ̀ máa ń bí mi. Tí n bá rí opportunity gan, mo lè yanjú ẹ̀ dànù. Tí n pariwo má wo ibi ò tiẹ̀ ń ṣe ibi tó yẹ ká ti sọ̀rọ̀, a máa tún pè ẹ́ later, ṣùgbọ́n alright, ó ṣe gan, ó ṣe Fẹ́mi, jọ nítorí Ọlọ́run, I'm counting on you, jọ nítorí Ọlọ́run, ó ṣe, okay, alright.
Ọbẹ̀ àná jàjẹ́ kú o.
Ọba Kàsálí.
Shine shine.
Adẹ̀kú àsìkò yìí.
Ah, àwa nìyẹn, a máa ń dúpẹ́ bọ̀.
Olúwa ṣeun lọ́tún lósì.
Àbí bàbá, congratulations, wọ́n ti mówó epo wálé àbí?
A kú oríire lọ́tún lósì.
Oríire gan ni.
Ah, Olúwa, dúpẹ́ o.
mo ń sọ pé Bọ́rọ̀ epo yìí ṣe ń lọ yìí, bàbá yìí máa bínú, ó máa já wálẹ̀ tiẹ̀.
Bàbá Kàsálí, ẹ̀yin tí ń lọ báyìí, èmi wà báyìí.
Kí ló rí? Kí ló observation ẹ̀?
Kò tí ì yé yín gbogbo àrà tí mò ń dá yìí.
Kò lè yé mi.
Gbogbo bínú mi ṣe ń dùn láti ìsàlẹ̀ yìí kò yé yín.
Kò lè yé mi àfi tó bá ṣàlàyé.
A kú oríire tọmọ tuntun.
Mọ́mí ẹbí ni, ta ló bímọ?
Bàbá Kàsálí, láìpẹ́ láì jìnnà ẹ máa di bàbá baby. Sídì ti fẹ́ra kù. Èmi la ò ní.
Shine shine.
Bàbá Kàsálí.
Sídì, come come again.
Sídì ti taken.
Sídì.
Sídì ti fẹ́ra kù. Hey, Olúwa, mo dúpẹ́ Ọlọ́run.
Hello. Hello.
Wá má rí di.
Hello, ṣóun ló sọ fún ẹ àbò kan o kàn observe?
Ó sọ fún mi, èmi náà dẹ̀ tún mọ̀. Ẹ mọ̀ pé èmi àti Sídì báyìí la ṣe rí. Kò sóhun tó ń ṣẹlẹ̀ sí Sídì tí mi ò mọ̀.
Òótọ́ dẹ̀ ni.
Ó pè mí sí kọ́nà, ló sọ fún mi, ọ̀rẹ́ mi ti lóyún.
Shine shine.
Bá Kàsálí.
O mọ bí mo ṣe love Sídì tó?
Ah, èmi lẹ tún fẹ́ máa sọ fún.
Mo love Sídì débi pé mo lè para mi nítorí ẹ.
Ọ̀rẹ́ mi rí bí wọ.
Ọlọ́run, mo love.
Ọ̀rẹ́ mi rí bí gbẹ́rù ẹ̀ sí. Ah, mo dúpẹ́ Ọlọ́run.
And I will love her till the rest of my life.
Bí ògo tí ń jẹ́ tọ́lọ́run.
Àmọ́ nígbà tí kì í ṣe pé wèrè fẹ́ ṣe kó gbé oyún wọ̀ bí, kó wá sọ fún mi pé òun kó announce oyún fún mi pé òun lóyún.
Bá Kàsálí, ṣé ẹ serious ni àbẹ́ ń ṣeré?
Òdodo ọ̀rọ̀ ni mò ń sọ fún
Pẹ̀lú ohun tẹ́ ẹ sọ yìí.
Mo love ẹ̀, ìyẹn yàtọ̀ sí kéèyàn lóyún.
Mo mọ̀.
Nígbà tí mo love ẹ̀, èwo ní ti exchange rate tí òun wá gbé wọbẹ̀, trade by barter? Ó ń láti èmi fún ní ìfẹ́, that is love. N tó fẹ́ fi dá padà ní oyún, láì ṣe pé mo request fún oyún. Love nìkan ni mo ní kó jẹ́ kí n fóun, mi ò tọrọ oyún.
Òyì máa ń kọ́ mi.
Kí ló ṣẹlẹ̀ sí ẹ? Pẹ̀lẹ́.
Bá Kàsálí, òyì máa ń kọ́ mi lójú.
Ó ṣe wá nǹkan lóko tó wá bí.
Ṣẹ́yìn lẹ́ ń sọ̀rọ̀ báyìí?
Èmi nìyà.
Ah, kò gbọ́dọ̀ jẹ́yìn.
Kí ló dé?
Nǹkan tí ń ṣẹlẹ̀ sí mi. Ní Sídí tó sọ fún mi pé ẹ̀yin ni bọ́tà nù búrẹ́dì òun.
Ẹ mo sì jẹ́ bẹ́ẹ̀.
Sídí tó sọ fún mi pé ẹ̀yin ni ṣúgà nù tí òun.
Exactly, ó get ẹ̀.
Kò yẹ kó jẹ́yìn lẹ́ máa sọ̀rọ̀ báyìí.
Ah, tí n bá love èèyàn, ṣé dandan ni kí n gboyún lọ́wọ́ ẹ̀ ni?
Bá Kàsálí, ẹ má sọ̀rọ̀ báyìí, ó ti fẹ́ máa gbomi lójú mi.
Ẹ ṣé mo request fún yín ni?
Ohun tóun request fún ni mo fún un. Mo love ẹ̀ gan. 60% salary mi bí òun ni mò ń kó fún. Tèmi yé mi náà.
Kí ló máa wá ṣẹlẹ̀ sọ́rọ̀ oyún inú ẹ̀ Sídí?
Ẹ ṣe èmi ò request fòyún, kó máa gbóyún lọ.
Bàbá Kàsálí, ẹ bẹ̀rù Ọlọ́run o. Ẹ bẹ̀ ṣé èmi máa fi láyé yín tí ò bá yé yín.
Sọ.
Kò sóbìnrin, èmi mọ̀ pé ọmọ ti kúnlé rẹ́rẹ́rẹ́, ìyàwó náà ti pọ̀ lọ́ọ̀dẹ̀. Kò sóbìnrin tẹ́ máa fẹ́ lásìkò yìí tó máa dàbí Sídí. Èmi mo train Sídí, ọmọ ẹgbẹ́ ṣáṣá ni Sídí. Kò sóbìnrin tẹ́ máa fẹ́ láyé lọ́run tó máa dàbí Sídí.
Ṣé negatively or positively?
Positive ni.
Ẹ ó dà, tó bá jẹ́ bẹ́ẹ̀ ni. Sọ fún Sídí. Ní táyé bá ń jáyé tọ́run ń jọ̀run, mi ò ní filẹ̀ láéláé. Ṣùgbọ́n táyé bá ń jáyé tọ́run bá ń jọ̀run, kò gbọ́dọ̀ gbóyún débi.
Bàbá Kàsálí, ẹ ti báyé jẹ́.
Ra lọ́ba tán bá kó jọ torí Ọlọ́run tí àwọn tó bí tó bá yẹ pé wọ́n bí dáadáa, kó má wàá gbé oyún wọ bí débi táwọn tí mò ń ṣiṣẹ́ lọ́dọ̀ ẹ̀ tí wọ́n máa gẹ́ẹ̀tì o.
Bàbá Kàsálí, ẹ ká ìtẹ́ ẹ bá ń ṣeré. Ah, ẹ má bá mi dánwò eré ìwé, eré yìí ti expensive jù. Lẹ́yìn tá a mọ bí gbogbo ọ̀rọ̀ ìfẹ́ yín ṣe bẹ̀rẹ̀, tẹ́ pé ẹ lè ṣe kẹ́ ẹ má ríra yín. Lẹ́wọ́n sọ̀rọ̀ báyìí, èmi ò lè gbélé lọ́wọ́ yín, èmi máa kú síbí nílé ni.
Láì ṣe pé ọ̀rọ̀ lóyún ẹ kú síbí, try ẹ practice ikú.
Bàbá Kàsálí, ẹ má má sọ̀rọ̀ báyìí, ṣé mò ń lálàá ní? Ẹ gbà mí.
Owó tó wà sí ìbàjẹ́ kan rí ẹ pé o ti ya wèrè síbí yìí o.
Ọ̀rẹ́ mi máa ní.
Máa lọ lé yín o, kò gbọ́dọ̀ wá display characteristic bí yìí o. Oya, go.
Mi ò lè go.
Hello, hello.
Ó ti fẹ́ máa jọ bí òyì lójú mi, òyì kọ́ mi nípa ọkùnrin.
Ok, mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀, wọlé wá kí n bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Mi ò lè wọlé, bàbá Kàsálí, mọ̀mọ́ yín. Mọ̀mọ́ yín, mi ò lè wọlé. Ọ̀rẹ́ mi ti lóyún. Mi ò ní lọ o. Mi ò lè lọlé o.
Ẹ kú síbí, ṣé wọ́n ló lóyún ni? Ọ̀tọ̀ lẹ́ni tó lóyún, ọ̀tọ̀ lẹ́ni tó ń wá display. Wọn kàn wọ́ọ̀rì ẹ̀ ni. Ah, mo ní bó kó sọ fún Sídí pé mi ò gbóyún kankan.
Kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀, bàbá Kàsálí. Ọ̀tọ̀ lẹni tó ń sọ̀rọ̀ nínú yín, ẹ̀yin kọ́ lẹ sọ̀rọ̀.
Ló ṣe àwọn ọmọ òṣì náà yẹn náà lọ lóyún òṣì. Ta ló rán lóyún? O ti gba love, mo ti fún ẹ love. Ta ló wá sọ fún ẹ pé òun request fún pregnancy? Ó yá wèrè. Eléyìí wà òkè ń bí Ọlọ́run yọ ẹ pé mo ṣe ní kó wọlé, mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ yẹn, tèmi yé mi. Tó bá wọlé, mo kàn fẹ́ fi géètì máa fi pin ẹ̀ ni, máa sọ fún pé ókè, ṣé kí n mú ìwà kó sáyẹn ẹ̀ wípé èmi kọ́ mo lóyún sí ni. Ọlọ́run ti yọ ó yára ẹ̀ ń brain. Èmi tó yẹ pé mo èmi illiterate expert bí ẹ ò dáa.
Nice shoes. Oh my days.
This is so romantic. Oh my God, there's a deep key. Oh my God. Oh, yes, yes, open the door. Yeah. Oh, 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 God. Yeah. Oh my God. Oh my God, yes. Oh my days. Oh, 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 oh my God.
Ẹ káàbọ̀.
What?
It's not what you think. It's not what you think.
Kí ló wá ẹ lẹ́nu?
Oh,
Eh?
Kí ló ń ṣe pẹ̀lú ìyàwó mi?
Oh, now you're hungry.
Mo ní kí ló ń ṣe pẹ̀lú ìyàwó mi?
Kò sí, kò kí ṣe kan tọrọ mi, àṣẹ kankan, kò sí kankan, kò sí kankan.
Question wo ló ń béèrè lọ́wọ́ mi yẹn? You think I don't know? Tó ń bọ́ ìyàwó mi sùn.
What?
Yeah. Sọ̀rọ̀.
True.
Oh, really? Talk. Kí n gbé gbogbo evidence jáde. Banji, how could you? Ìwọ tí mo trust. Ó wá fi ọ̀bẹ yìí jẹ mí níṣu. Banji, ó máa wá, you be smiling. Meanwhile, you betray me.
Ẹ káàbọ̀.
Ẹ kúlé o.
Ó jáde.
Yeah. Ah, ah. Kí ló fariwo?
Ariwo.
Ó dàbí pé mò ń gbáriwo from the next quarters.
Oh, eléré àbẹ̀yẹn. Ariwo ń jáde wá ń bẹ̀ gan seriously. Àmọ́ nǹkan tó kọ̀ sí ẹ̀.
Ṣé ọkọ àtìyàwó ń jà ni?
Ọkọ àtìyàwó. Irọ́, mi ò lè sọ. Nǹkan tí mo kàn ṣàkíyèsí ni pé ọkọ yín, wọ́n dé láìpẹ́ yìí. Wọ́n wọlé lọ. Kò pẹ́ táwọn dé, ọ̀rẹ́ wọn náà dé, ìyẹn náà wọnú ilé lọ. Láì bí few minutes, ariwo yẹn kàn start ni. Bẹ́ẹ̀ ni. But ìgbà tó dẹ̀ ṣe pé ariwo lèmi wá manage ń bí, kò jẹ́ kí n kọbi ara sí i. Tó bá yá loud, bá tún yá tún reduce. So.
Ẹ má bínú o. So nǹkan tẹ́ ẹ̀ ń ṣọ́ra sọ pé ọkọ mi ṣì wà níbẹ̀ yẹn.
Ah, ó likely o, táriwo yẹn ò bá lọ rí end up sí ikú. Ó yẹ kẹ́ ṣì lè bá wọn bẹ̀, ó yẹ kẹ́ ṣì lè rí wọn.
Ikú bá wò?
Wọ́n á ṣì wà ń bẹ̀.
Ah, ah. Kí ló ṣẹlẹ̀?
Bọ̀ kí ló dé tọ́rọ̀ mi tí ò kì í yé màdàmú náà? Ẹni ṣọkọ yín ṣì wà bẹ̀ tí mi dẹ̀ sí bẹ̀. Tí wọ́n yẹ pé gbàtẹ́ bá débẹ̀ sí i, wọ́n ti pa wọ́n, wọ́n ti kú. Ṣé kí ẹ wá sọ pé kí ló dé tí mi lè sọ fún yín nígbà tí kì í ṣe pé mo wà níbi táriwo ti ń ṣẹlẹ̀? Àfi sùúrù, Ọlọ́run jẹ́ kí ó tọ́nu mi, Ọlọ́run ní jẹ́ kó tọ́ pa mí.
I helped you, Banji. Oh, here she comes.
What is going on here? Why are you half naked?
As you can see, orí nǹkan tó ṣẹlẹ̀ báyìí náà. Ó wọlé, ó ká mi bí tí mo ti ń bá ìyàwó ẹ̀ sùn.
Kí ló ń sọ lẹ́nu tí ó dùn? What are you saying? Ṣé o mu gbó ni àbó mu sìgá? Kí ló ṣe? Ṣé o mọtí ni? Kí ló ń sọ?
Jasmine, can you stop this pretense? You think I don't know? Pé ẹ̀yin méjì pé ń bára yín sùn. Oh, Jasmine, you know I loved you. I craved for your attention. This is all you could do.
Jasmine, just say it's not true. Kò sọ pé irọ́ ni now.
Kò lè sọ̀rọ̀, like, I have everything. All the chats. Kò lè deny. I have everything.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé he's my ex.
Jasmine, jọ̀ọ́ má bínú, I'm sorry.
I don't understand the reason for this apology. Kí ló ṣe tó apologize?
I want to end the relationship between us.
You want to end the relationship? Kí ni mo ṣe fún ẹ? What's my offense?
Ó ṣe nǹkan kan. Jasmine ò ṣe nǹkan kan. Ó ní ọmọbìnrin kan tí tèmi àti ẹ̀ ti ń fẹ́ra wa fún. Mi ò ní fẹ́ kó yẹ̀ lẹ́nu because gbogbo ìgbà tá a máa ń jà yẹn tí ò ní rí mi tí màá lọ for months, ọ̀dọ̀ ẹ̀ ni mo máa ń wà. So ọmọbìnrin tí mo dẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ní ó ti ń dìde, ó ti ń dìde, ní sùúrù, ní sùúrù jọ̀ọ́. Ọmọbìnrin tí mo ń sọ̀rọ̀ ẹ̀ yìí, àwọn family ọmọ yìí, wọ́n ní burúkú owó. And this girl is the sole heir to the empire. Mo dẹ̀ rí pé tí n bá fi lè marry sínú irú family yẹn, ah, ayé mi ti dá. Babe, jọ̀ọ́ má bínú. Ó mọ̀ pé mi ò rí ṣe, ìwọ náà ò rí ṣe.
Hey, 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 hold on, hold on. Ah, oh my God, my head is my head is spinning.
Babe, babe, Please, babe, I need you to calm down.
As in, my head is spinning. Please, can you take your hands off me? Because I need to think straight. Ah, Jasmine, calm down.
Jasmine, calm Calm down, jọ̀ọ́.
Calm down.
Ní sùúrù, jọ̀ọ́.
I need to understand something.
Okay.
Are you trying to tell me pé you are trying to use marriage as an escape route from poverty?
No, babe, this is different. Ọmọ tí mò ń sọ̀rọ̀ ẹ̀ yìí, you have no idea the kind of money the family have. Wọ́n ní burúkú owó. Mo ti bọ́ sínú ọlá nìyẹn, jẹ́ kọ́rọ̀ mi yé, please.
And that is supposed to be an excuse for breaking my heart. Make it make sense. That is supposed to be an excuse for wasting my time, for wasting years of my time. Make it make sense. You're not just breaking my heart, you are breaking me as a person. What are you saying?
Kò easy fún mi náà, ṣó rò bóyá ó easy fún mi ni.
And you're justifying that.
Jasmine, I'm sorry. Jasmine, I'm sorry. Please. Ìwọ náà wo equation yìí, kò balance.
Kí ló fún ẹ l'assurance pé mi ò lè lówó lọ́la? Do you know the future? Kí ló fún ẹ l'assurance wípé mi àti ẹ, we cannot make money tomorrow and be rich? Why must you depend on somebody? Why must you use marriage?
Jasmine, understand me. Now is the time. We're living from hand to mouth. Hey, I'm tired. Ọmọ yìí ni password mi, jọ̀ọ́. Jasmine, please. Understand what I'm saying, jọ̀ọ́. Ìwọ náà bóyá wàá rí jackpot títí ẹ náà, jọ̀ọ́. But this is my jackpot. I'm sorry. Jasmine, please. Wà understanding, jọ̀ọ́, torí Ọlọ́run. Try and understand, Jasmine.
Ọbẹ̀ àná dàjẹ́ kú o. Kò ṣe rí, kò ṣe rí láwo. Ṣe bá arúgbó ṣomi dánrí. Ìgbà ló yí. Mọ rírì ohun tó ní o kó tó bọ́ kó má bàa bọ́ sọnù. Ìjàpá ṣojú kòkòrò ayé, ó fẹ́ fò bí ẹyẹ. Kò mọ̀ pé Lédùà tó dá oníkàlùkù ló fún wa lára dá. Bẹ́ẹ̀ ara tó wù ú ló fi wá dá. Kò yé ìjàpá.
Ìjàpá máa rìn, ẹyẹ máa fò.
Ó fẹ́ fò bí ẹyẹ. Ó fẹ́ ṣe bí ẹyẹ. Kò mọ̀ pé ẹyẹ ń wò ó.
Ẹyẹ ń wòran.
Ó fẹ́ fò bí ẹyẹ. Ẹyẹ ní wúlò tirẹ̀ lápá ọ̀tọ̀. Bẹ́ẹ̀ ni ti ìjàpá. Ẹni tó bá ní tòun ò tó, tó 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 ni ó padà kú sí. Ó fẹ́ fò bí ẹyẹ. Ó fẹ́ ṣe bí ẹyẹ.
Babe, kí ló dé tó wọlé?
Cut the crap. Because n bá kọ́ nìyẹn. I'm here for serious business.
Bó ṣe mọ̀, my wedding is fast approaching. And I want to use this opportunity. Mo fẹ́ fi opportunity sound like a warning to you. You are my ex, and I want it to remain like that. As a matter of fact, mi ò fẹ́ gbọ́ fínífíní. I mean, ṣé o mọ̀ pé awí fúnni kó tó dání, àgbàjákàdì ni. Mi ò fẹ́ kó filter sétí ọkọ mi, àbí kẹ̀kẹ́ ọkọ kíkọ tí ẹ gbọ́ iná kunkunkun ẹ̀ ń bì kan wípé o sọ pé àbí nǹkan kan ṣẹlẹ̀ pé èmi àti ẹ ti wà lórí ọwọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí. I don't want to hear anything like that. Let the past remain in the past. Ṣe bí ẹni pé àmúra rí, èmi náà máa ṣe bí ẹni pé mi ò mọ̀ ẹ́ rí. Lórí ọwọ́ yẹn ni o. Mo kàn ní kí n sọ yẹn fún ẹ ni.
Why no? Ṣé ò ń threaten mi ni?
Does that sound like a threat?
Yes, it sounds like one.
Okay, now let me show you what threatening you looks like. Bro, if I ever, I mean, tí n bá ever gbọ́ wípé o lọ sọ fọ́kọ mi àbí ọkọ mi lọ wú gbọ́nbì kankan, mo máa wá yàwó ẹ lọ, mo máa jẹ́ kó yé yàwó ẹ pé o ò like ẹ̀ débi kò fẹ́ love ẹ̀, ipò kan use ẹ̀ ni. That is what threat looks like.
You wouldn't dare.
Dare me.
You wouldn't dare.
Try me. Get out of my car. Out!
Jọ̀ọ́ ṣílẹ̀kùn jọ̀ọ́.
Ẹ ṣe fẹ́ jálẹ̀kùn ni, ọmọ tálákà. Okay, all right, yes, mo ń go through ẹ̀ báyìí sí. Okay, yeah. Ah, mo ti rí sir. Ẹ mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀, màá lọ get laptop mi nísìnyìí. So, màá lè attend to that. Yes, sir. Ẹ má worry. Ẹ má worry, sir. Before work hour tomorrow, like before the end of work hour tomorrow, it would have been ready. Yes, sir. Yes, sir. All right, sir. No problem, sir. All right, thank you, sir.
Jasmine, ṣé ọ̀gá ẹ̀ ló ń bá sọ̀rọ̀? Because pẹ̀lú gbogbo tone yìí, ṣó sure pé ìwọ àtọ̀gá ẹ̀ máa fẹ́ra yín ṣá? Yes, why you looking surprised?
What sort of disrespectful question is that? Why are you trying to belittle me? Are you normal? Ò ń béèrè mi pé ṣé mi fẹ́ ọ̀gá mi? Irú ojú wo ló fi ń wò mí?
I'm only asking a question. Anyway, yẹn tẹ́ kọ́ mo bá wá.
Wo, ṣé o mọ nǹkan tó ṣẹlẹ̀? Mi ì fẹ́ mọ nǹkan tó bá wá. I need you to get out of my house. Kò sọ̀rọ̀ ẹ̀ ń lé.
Mo mọ̀ pé kò sí nílé. Nǹkan tó mú mi wá gangan nìyẹn.
Ẹ sọ kí ló wá?
Say, listen, ṣó rí, mo notice pé behaviour ẹ̀ gan ò change láti ìgbà yẹn. Ó sì máa ń gbogbo ẹ̀ wá máa bùgá every now and then. Now listen, o rántí pé lọ́jọ́ yẹn o wá threaten me back then, and I didn't see anything simply because mo mọ̀ pé there is something at stake. Torí babe tí mo fẹ́ ń gbà yẹn tí mo sọ fún ẹ pé wọ́n lówó.
Babe tó fẹ́.
Yes, that's my wife. Àṣé olórí burúkú ni wọ́n ní family yẹn. Wọ́n ò ní ṣe gbáyé.
You are shameless.
Listen, but now I have nothing to lose. Yes. On the contrary, ìwọ ló ní nǹkan láti lose. Why? Because you're married. You're happily married, living in a very nice apartment. Wo wá, mi ò bẹ́ lẹ́jọ́. Nǹkan méjì ló gbé mi wá. Ìkíní, I need ₦5 million. And I'm saying this because mo mọ̀ pé ìwọ àti ọkọ ẹ capable. Yes.
₦5 million.
Yes.
Where do you
Listen, jẹ́ kí n parí. Farabalẹ̀, ó ṣe ń kánjú. And not just that, I also, kí ló ń sá fún?
Are you going bananas?
You má sára, ó sáfàrà, ó mọ bí tá a filẹ̀ sí tẹ́lẹ̀. Yes, ó mọ bí tèmi àti ẹ filẹ̀ sí tẹ́lẹ̀. Mo fẹ́ kí èmi àti ẹ mú un bẹ́ẹ̀ ká continue from there ló bá tán. Two things, 5 million and jẹ́ ká ibi tá a fi sí yẹn mo fẹ́ continue. Ó mọ̀ pé ever débẹ̀, always débẹ̀.
Hey, you must be going bananas. Hold on, please hold on. Mo fẹ́ check nǹkan kan.
Kí ni, kí ló gbòòrò?
Ṣó mọtí ni?
Mi ò mọtí, I'm very.
Are you intoxicated?
I am sane, my dear. Yes.
You are sane and you are, ó dẹ̀ ń sọ rubbish jáde lẹ́nu, ó dẹ̀ ń dùn lẹ́nu ẹ. You are proud.
Jasmine, I'm giving you 24 hours.
Or else what?
Listen, once débẹ̀, always débẹ̀. Anyway, I'm giving you 24 hours. Yes, my 5 million naira and you get, kémi àti ẹ̀ka ṣe máa ojú mi ṣì wà lára ẹ, baby, ó tó ṣe dùn ẹ́, ó tó ṣe dùn.
No, don't, má fi ọwọ́ ẹ̀ kàn mí o, because ó dàbí pé o ti ń ya wèrè o. No, ó dàbí pé nǹkan kan ti ń ṣe ẹ́ lórí o.
Kí ló ń ṣe ẹ́?
Kò possible kò normal kò lè máa sọ̀rọ̀ báyìí náà.
Ò ń pariwo, ò ń pariwo, wàá tú àṣírí ẹ síta o.
Ṣé mo kọ́ tó ń ṣe ṣá?
What?
Ọkọ mi mà ló gbà ẹ́ sílẹ̀.
Mo mọ̀ Alex ọ̀rẹ́ mi. Ẹ̀hẹ́n. So?
Ah!
So?
Nǹkan ti ń ṣe ẹ́. Jáde kó má pariwo lé ẹ lójú ọ̀dà.
Tí bá pariwo, èmi gan máa pariwo, àṣírí máa tún sí. Yes! Mo sọ fún ẹ tẹ́lẹ̀, I have nothing to lose.
Ah, ọmọkùnrin ti ya wèrè.
Jẹ́ kí n sọ fún ẹ, I'm giving you 24 hours. 5 million naira, body to body, or you lose your home. A word is enough for the wise. Oh, yeah. Jasmine, 24 hours mo sọ fún ẹ.
Ẹ má gbà mí kẹ́. Ah, ah, bàbá sì ya wèrè. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Mi ò dẹ̀ fẹ́ lose ọkọ mi, mi ò fẹ́ lose ẹni. I love you so much. I didn't want to lose you. Mo rí ẹ kí n succumb sí threat ẹ. I didn't mean to.
You're just a shameless whore. You're a shameless whore!
Kò lè sọ̀rọ̀. Aláìnítìjú ni. Okay, ó ń threaten ẹ. If you truly love me, Jasmine, and you see the way I love you, I care about you, the way I crave for attention from you, you could have just told me. But no, ó choose láti ṣe àgbèrè tó fẹ́ ṣe. And this is it. Ẹ wá ṣe títí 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 títí. Ẹ tún fúnra yín lóyún.
No, no, no. Banji, tell me it's a lie. No, I knew it all along. I knew it. You never loved me. You're a user, you're a traitor. I knew it. Mo mọ̀, kò sí nǹkan tí mo ṣe tí mo mọ̀ ṣe. Tí n bá wọlé ọmọ ní kò dáa. Tí n bá sóúnjẹ fún ọmọ ní kò dáa. Ó ní skin mi ò dáa, ó fẹ́ kí n lọ bóra. You are evil. I knew it. Mo mọ̀. Can you just.
Okay, fine. Now, tá ti rí òótọ́ ọ̀rọ̀, a dẹ̀ ti fi ojú àṣebí wọn. I want you all to pack all your things and leave my house. Banji, for the record, your wife, she is a good woman.
Oh my God.
Hey, no. I'm sorry, I can't do this. I can't do this to my husband. I'm a married woman. I've been denied of this for too long, I know. But no.
Okay. I'm so sorry.
I can't do this.
I'm so sorry. I'm so sorry.
Kọ́gùn kọ́gùn kọ́gùn. Àpàdà kọ́gùn síbi. Kọ́gùn. Òun àbágbé sílẹ̀ lẹ́nu ewúrẹ́ tó ìyàwó rọra ṣọ́ọ̀ṣe. Ìyàwó gbọ́kàn ṣọlẹ̀ ọkọ yọké. Abẹ́ òráyé. Ohun tí ò jọ ẹ lójú iyebíye ní fáwọn kan. Ewu bẹ lóko ló ń ewu ni. Ewu bẹ lóko ló ń gẹ ló ń gẹ fúnra rẹ̀ ewu ni. Ewu bẹ lóko ló ń gẹ ló ń gẹ fúnra rẹ̀ ewu ni. Ewu tó ń bẹ lóko ló ń gẹ ló ń gẹ fúnra ewu ló ń jẹ́. Ewu bẹ lóko ló ń gẹ ló ń gẹ fúnra rẹ̀.
So, Mr. Alex, ẹ̀yin náà admit wípé ẹ attempt láti get involved pẹ̀lú Péjú ìyàwó ọ̀rẹ́ yín shortly after learning about your wife's betrayal. Báwo lẹ ṣe fẹ́ describe irú action yẹn?
Honestly, It would have been a huge relief.
Relief?
Yeah.
Irú relief wo nìyẹn?
Revenge, I guess. Seeing Banji's life unraveled a little. It would have felt so satisfying.
But Mr. Alex, ṣé ẹ realize nǹkan kan pé revenge, báwọn àgbàlagbà ṣe máa ń sọ, revenge ò kí ń bímọ rẹ̀. Ó máa complicate things further ni. Because, I mean, revenge ò lè fún yín ní happiness tàbí resolution, kò lè fún yín ní sùkọ̀. Ẹ lè ṣe tán kẹtún wá máa gé kàbámọ̀ jẹ. Abẹ́ẹ̀fẹ́ bẹ́ẹ̀.
Mrs. Roberts.
Yeah?
I love it that way. Complicated, messy.
Really? Okay. Complicated, messy. Tó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, kí wàá ní nǹkan tó tún kàn? I mean, what next step are you going to take now?
I might get married to Peju. She's a good woman after all.
Really?
And she deserves to be happy.
That's a new one.
Ọbẹ̀ ànádàjẹ́kù o. Kò ṣe rí kò ṣe rí láwo. Ṣe bá arúgbó ṣomi dánrí. Ìgbà ló yí. Mọ rírì ohun tó ní o kó tó bọ́ kó má bàa bọ́ sọnù. Ìjàpá ṣojú kòkòrò ayé, ó fẹ́ fò bí ẹyẹ. Kò mọ̀ pé Lédùwà tó dá oníkàlùkù ló fún wa lára dá. Bẹ́ẹ̀ ara tó wù ú ló ń fi wá dá. Kò yé ìjàpá.
Ìjàpá máa rìn ẹyẹ
ó fẹ́ fò bí ẹyẹ. Ó fẹ́ ṣe bí ẹyẹ. Kò mọ̀ pé ẹyẹ ń wò ó. Ó fẹ́ fò bí ẹyẹ. Ẹyẹ ní.